Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn omi ò ní dá ifọ̀. Èdùmàrè ló ṣe mí ládùn ayé kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn mi ò ní dá ifọ̀.
Adùn, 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 adùn. Ó mú ìyà nínú ẹ̀dá láti ṣẹ̀dá mi. Ó wá ṣe mí ní olùrànlọ́wọ́. Ó gbàgbára ìbíwọ̀ mi, ó fún mi lákòótó oyin. Òun adùn, adùn àrí má lè lọ. Ìbèdí mi agbélẹ̀kẹ̀ dúró, àtúmọ̀ pọnmọ́ yè. Rìgbìndínrìgbìndín ni mo ní láyà. Bákọ̀ bá rí mi, àjí pépé àtòkè ló ti fàdùn sáyé mi ò kì í ṣọwọ́ ẹ̀dá láyé. Ọ̀run ló ti ṣe mí lẹ́yọ̀, ẹ má jẹ́ ìdá ifọ̀.
Èdùmàrè ló fi mí ṣàdùn ayé kì í ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn omi ò ní dá ifọ̀. Èdùmàrè ló ṣe mí ládùn ayé kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe
Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi stream Adùn, ó ti wà lórí all digital platforms, please. Ẹ lọ bá mi stream ẹ. Ẹ lọ bá mi máa wo Iyì Wúrà látọwọ́ Yínká TNT, ó ti wà lórí YouTube. Thank you so much fẹ́yìn tẹ́ ti wo. God bless you all. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo fẹ́ ká jẹ́ ká jọ gbọ́ nǹkan. Èmi ládùn ayé, èmi lẹ́nì kejì, bákọ̀ orí mi nílé àdìkanra, àwárí ni mí bí nǹkan oṣù, máa jí máa wẹ̀ máa ṣoge, máa rìn máa tẹ̀lẹ̀ bí ọ̀kín. Èmi ìranu Olódùmarè, máa wá máa ríra bí ẹyẹ, bèbè dí mi agbélẹ̀kẹ̀ dúró, àtúmọ̀pọ̀ mọ́yè, dìdìdìrígbìdì ni mo ní láyà, bákọ̀ bá rí mi ají pépé àtòkè ló ti fàdùn sáyé mi o, kì í ṣọwọ́ ẹ̀dá láyé, ọ̀run ló ti ṣe mí lẹ́yìn o, ẹ má jẹ́ ìgbà ifọ̀.
Èdùmàrè ló fi mí ṣàdùn ayé kì í.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lénìí, ó lè má favour obìnrin, bó ṣe mọ̀ pé sàkátà pàrà alágbàlagbà tèmi máa ń sítọ́ yíyí ibẹ̀ ó lọ́wọ́ kọ̀ọ̀kan náà ni. Bọ̀ tó bá ṣẹ̀ sí ọ̀dọ̀ obìnrin náà, ní tí mo sọ yìí ni mo fẹ́ máa sọ. Ẹni tó ní kínní, I've obtained the consent of ẹni tó ní voice note yìí. Mo dẹ̀ gba verbal consent lọ́wọ́ ẹ̀, ó ní pé mo lè play ẹ̀ síta. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gbọ́. Mo dẹ̀ nǹkan tí mo dẹ̀ sọ fún, màá tútù sọ. Ẹ má bínú ẹ̀yin obìnrin, tó bá jẹ́ mi náà ni, wàláì mo ṣe máa dájọ́ yẹn náà nìyẹn. Honestly, èmi ò bẹ̀rù èèyàn o, mo kàn máa ń respect èèyàn ni. Ọlọ́run ọba nìkan ni mo bẹ̀rù. Bí mo ṣe bẹ̀rù Ọlọ́run tó, mi ìgbàgbọ́ mi ò mo rí ibi téèyàn kan ti kọrin tó ní àwọn máa fojú kojú nígbà tó bá yá ọjọ́ ìdájọ́, òun àtọlọ́run àfojú kojú. Níbo lẹ ti fẹ́ rí? Ẹ yé máa tanra yín, Ọlọ́run ò lẹ ń fojú kojú pẹ̀lú ẹ. Mósè rí àkànyìn sí ẹ̀ lásán, ojú ẹ̀ wọ̀ bóòrùn. Ọlọ́run ò lẹ̀ ń kọ, Bíbélì ṣe sọ ni o, àmọ́ bóyá lóòótọ́ ni. Ọlọ́run ò lẹ̀ ń fojú kojú pẹ̀lú ẹ. You will be disappointed and surprised nígbà tí ayé bá kọ̀ flush lọ sínú òkun tí nǹkan kan ò ṣẹlẹ̀. Kan tó bí bàbá ńlá kú bàbá mi náà ti, you will be surprised pé ìran kan á máa lọ, ìran kan á máa dé ni. Ọlọ́run ò ní padà wá sáyé yìí mọ́. Ẹ má tanra yín. Báyé ṣe máa revolve nìyẹn, ó máa máa lọ, ó máa máa dé, àfojúkojú. Ẹ yé fi bread kó àwọn èèyàn lọ́bẹ̀ jẹ. Ẹ yé tọ̀ àwọn èèyàn. Ọlọ́run kọ̀ọ̀kan ò fojúkojú pẹ̀lú Ọlọ́run. Ó bá ti kú, ó ti derùpẹ̀, yìí kan ló máa jẹ́. Ibi tó níṣan jù lára ẹ náà máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jẹ. Ọlọ́run kọ̀ọ̀kan ò fojúkojú pẹ̀lú èèyàn. Ẹ yé tanra yín. Ayé tí ìkún omi ṣí, ta gbọ́ pé ìkún omi ó gbé ayé lọ, a kò gbọ́ story yẹn ni, a gbọ́ ìtàn yẹn ni. Ẹ yé máa tanra yín. Ẹ bá fẹ́ tanra yín, ẹ tanra yín, bó ẹ má tan àwọn èèyàn mọ́, ẹ ń ba ayé àwọn èèyàn jẹ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ kínní àwọn orin Ọlọ́run fojú kojú. Ń bọ́ Ọlọ́run ti fẹ́ fojú kojú? Ọlọ́run fojú kojú pẹ̀lú èèyàn níbo? Níbo ló ti fẹ́ fojú kojú pẹ̀lú èèyàn? Níbo? Ẹjọ́ náà dájọ́, àwa kẹsẹ́yìn ẹ, Ọlọ́run àwa ojú akojú, ojú akojú pé kí ni kí náà máa béèrè lọ́wọ́ ẹ? You be disappointed nígbà tó bá débi tó yẹ kó lọ, tẹ́ pé gbogbo nǹkan tó yẹ kó jẹ láyé ò jẹ́, ó tún lọ jẹ̀yà lọ́run.
Ẹ jẹ́ ká jọ gbọ́ kínní.
Ẹ káalẹ́ mà. So nǹkan tí mo fẹ́ bá yín sọ mà, I mean, I've been a little reluctant about talking about it, but mo ti máa ń follow program yín tipẹ́, and I like the way you kind of bá ṣe máa ń find solutions to a lot of matters, right? Máa fi ní kí n bá yín sọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo ti gba consent ẹ tó ní kínní láti play ẹ̀.
So èmi àti ìyàwó mi, right, we've been together for about 7 to 8 years nísìn. Ẹni tí mo fẹ́, ó dàgbà jù mí lọ díẹ̀, but it's not a problem. I am 37 and presently she's 45. But ah, ní any problem, kí n má parọ́ fún yín níwájú náà àtẹ̀yàn. Èèyàn dáadáa ni. Ah, ní problem nínú ilé when it comes to every other stuff. Ọlọ́run bless wa. I mean, I'm working, she's working, she's making good amount of money, and so well as myself. I'm also hardworking and I make very good money as well. Everything lọ dáadáa nulẹ̀, but problem bẹ̀ ni pé àti lọ́mọ àti wọ́mọ for a while. Ó jẹ́ nìkan tó yẹ pé ó ní, I think she had fibroid before, but aside that, àti try láti ṣe surgery àti every other thing.
Ẹ di ó ní fibroid before.
Òun jẹ́ Christian tó máa ń lọ church gan. Èmi náà, I'm a Christian, I'm a believer, but èmi kì í ṣàwọn tó gba wèrè mẹ́sìn and all of that. But òun, let me just go straight to the point. Problem bẹ̀ ni pé ìyá mi máa ń lè jó, máa jí lóru.
Ẹ kó sì lọ Ìdòwú Ajé Ìgbèrò ronúpìwàdà síbò.
Ẹni obìnrin tó ń wá ọmọ at that age, at that age, èmi believe pé ó yẹ kó lè fún fi ara ẹ̀ lẹ̀ fún kọkùnrin bá sùn. Èmi tí mo jẹ́ bí ọkọ ẹ̀, ká tó bára wa sùn, problem ní pé à wà á fàyàwó mi o, mo fẹ́ dó ẹ o, já bára wa sùn, àbí o ó wà lára ọ, jẹ́ ká ṣe léni o. Tí bá bring it up ńgbà mí, ah, orí ń fọ́ mi nílé ní, ẹ̀yìn ro mí, kinní kan. I understand pé ó wà hard working gbà mí, like iṣẹ́ wa náà máa ń fún wa pressure gbà mí. Mo understand. Èmi náà, after the partial regular job with me, I still have other side also. Ṣe get? But mi ò, because of that ní kí n má ṣe ojúṣe mi nínú ilé, especially because of our predicament. Àwọn ọmọ òun tí ń dàgbà, èmi náà ti ń dàgbà. Èmi feel pé at this point in time, tó bá dín pé obìnrin wọn ọmọ lọ́wọ́ yìí, kò lè máa yanra pé ìgbà báyìí lòun fẹ́ dóko, ìgbà báyìí lòun fẹ́ dóko. Àmọ̀gbà tó máa happen, àmọ̀gbà tí ò ní happen. A ti gbàdúrà, a ti gbàwẹ̀, a ti ṣètọrẹ àánú, a ti ṣe everything. But the main thing bẹ́ẹ̀ tó jẹ́ our own input nínú ẹ̀, which is the sexual intercourse bẹ́ẹ̀, ah, ìyẹn ò tó kí n má parọ́. Èmi ìdẹ̀rí mi kì í ṣe ẹni tó ń jáde kiri, mi ṣe ẹni tó máa ń tó ń ṣe ṣìnà, tó ń bọ́ bẹ́ẹ̀lì sùn báyẹn sùn. Although mo ṣe yẹn sẹ́yìn rí, and to be honest with you, mo ti check ara mi, òun náà check ara rẹ̀, hospital medically. Mo ti ṣe sperm analysis more than three, four times and I'm good. Ọmọ ń come up láti sọ pé everything with me is fine, everything is okay. But òun, wọ́n sọ pé kinní kan pé eggs kò sí quality eggs mọ́ due to age factor and all of that.
Of course, mo ló ti fẹ́ lọ.
But they understand. Mi ò torí ẹ̀ ṣe yamayama sí, mi ò dá, mi ò ṣe yamayama, but èmi gẹ́gẹ́ bí ọkùnrin, ní ti pé àwọn ọmọ, we gotta have sex, ní ti pleasure náà, ah, Àǹtí Yinka, ó lágbára ọ̀ ṣẹ́rí gbà míì, ó máa jí lóru, ó máa lóun gbàdúrà, òun gbàwẹ̀, òun ṣe kinní kan, wọ́n á máa gbàwẹ̀. Èmi ó wá bí mi débi pé mo wá sọ fún pé aláyé, ó lè jú gbàdúrà àmọ́ ò lè jí dóko adẹ̀ ń wọ́n mọ́, ṣé ó máa fò mú ẹni àbúrò bí ẹ̀mí mímọ́ kan máa fò wọ́ láti ibì kan tó máa bẹ tó máa fi sínú okùn ẹni lọ́wọ́ yìí. Tó bá dẹ̀ ti dín pé at this age and time, ọmọ a máa shoot sporadically ni, àmì tó lè jóun, àmì tó lè jóun. So ohun mo tẹ̀ wá rò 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 rò, ìgbà míì mo ti wà push débi pé ọmọ ṣé mi ní wá wọ̀rọ̀ kan ṣàdá báyìí because time lọ, because mi understand the mindset yẹ.
Ó máa wá wọ̀rọ̀ kan ṣàdá ni. Kò ṣe pé ṣé ò ní wá, ó máa wá ní.
Nǹkan tí mo dẹ̀ ń bá yín sọ yìí, mo ti bá a sọ̀rọ̀ débi tó ń bá obìnrin sọ̀rọ̀ dé, àti we've talked about it. Mo tún béèrè lọ́yìn pé ṣé problem wà ní, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kò sí any problem. It's just that maybe our body is not just built for sex. I don't really understand. Medically, we've made move. Spiritually, we've made move. But èyí tó jẹ́ kí ni ibẹ̀ ń gbà, obìnrin tó dàgbà lọ́wọ́ yìí, ṣó yẹ kó máa yanra okó òde lọ́kàn lé tàdé tí fẹ́ ra sílé ló fi wá ń sú mi lọ́wọ́ yìí pé mi ò èmi ò Àǹtí Yinka, ó, I'm getting frustrated as a man.
Gloria, má jẹ́ ń ṣépè fún ẹ pé àwọn ọmọ ẹ tó ń wá tó fẹ́ yá tó fẹ́ tọrọ owó fún, má jẹ́ ní pé àwọn ọmọ yẹn wá, má jẹ́ ń ṣépè fún ẹ o. Jẹ́ ń bá ẹ.
Ó tó bá ń ṣe nǹkan church, ó ti múra, òun lọ kórè báyìí, àwọn ń ṣe kinní kan, òun fẹ́ lọ gbàdúrà, but okay, make out time today. Kinní kan ṣe kinní kan ni àyè story ni. Ìgbà mi tó bá máa gbà náà, okay, cool, ó máa gbà àdóra wa. Tó bá máa tún di ọ̀túnla àbí àárọ̀ ọ̀la, á tún ti wọ different setting again. Kinní kan mo fẹ́ sùn. Tá bá ní ká ṣe pé òkè tá a ṣe láàárọ̀, a ní irọ́, ó rẹ̀ òun, àbí a máa, we have to resume. Tó bá jẹ́ pòrò ni, a ní irọ́, ó ti rẹ̀ òun, òun ní láti tètè, tóun bá ti ṣe wọ́n nílé sùn. Àmì èmi wá ti bá sọ pé sex should be meant tíyàn máa fi ń relax, kò kí n ṣe task. And of course, we are couples. Àmọ́ ya obìnrin tó máa ń complain kiri pé ọkọ àwọn ò fọwọ́ kọ àwọn. Èmi tí wọ́n ń lé, èmi sì ń lé ẹ kiri sínú ilé, okó mi sì ń lé sí ẹnu ilé, òun complain. Wọ́n á máa sọ pé àwọn máa ṣàwo. Èmi jẹ̀rí mi lè parọ́ gẹ́gẹ́ bí èèyàn, ó ti ń sú mi. Bí mi ṣe wà yìí, I'm still young. I mean, kò lè, mi lè sọ pé kó wá pa mí lóko dé due to pé ẹ tí bá fẹ́ ṣe mi ráyè ṣe, kí ni mo wá lóbìnrin nílé fún? Mò ń ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ọkùnrin, mò ń tọ́jú ẹ̀, òun náà tọ́jú mi. She's not a bad person, mi ìparọ́ mi lè, I can never throw her under the bus. I would never do that. Àǹtí mi, òun á fi rò pé ẹ wò kí n fi tán kí n I should talk about it.
Now, nígbà tí mo gbọ́ kínní, èmi fúnra mi ni mo pe bọ̀bọ́ yẹn padà. Ìwọ tó bá ń go through eléyìí àsọkùnrin, sentiment apart, no matter how good or how flawless your woman tó ṣe lè describe ẹ̀, o máa tẹ́rù ara ẹ̀ pa ni. Yes, o máa ṣe kí ni? Wàá tú èrò ara ẹ̀ pa, nítorí pé Ọlọ́run mọ bó ṣe ń pín ọlá ẹ̀. O ò lè dúró nítorí pé bóyá ọkùnrin obìnrin kan kò lè ṣàbíamọ kí wọ́n wá gbé okó ẹ̀ dúró kó má ṣàbíamọ. Ọkùnrin obìnrin kan náà dẹ̀ lè dúró nítorí ọkùnrin kan ò lè ṣàbíamọ kó dúró kó ní òun ò ní ṣàbíamọ, especially tó bá ń wá ọmọ. Obìnrin tó ti ní fibroid, tó dẹ̀ ti wà ní èjì yẹn, tó bá lọ ṣe fibroid operation, tó bá wọ́n máa sọ fún ẹ pé tára ẹ bá ti jiná, kó tètè shoot, bóyá o máa lóyún. Ní èjì yẹn gan, o máa bẹ Ọlọ́run ni. Kò likely kóbìnrin lóyún ní age 45. Ó tún wá rí bẹ́ẹ̀ nìyẹn. At that age, àwọn age kan wà tó yẹ pé ìṣọ́ okó ló máa máa ṣọ́, kò ń ṣe ìṣọ́ òru mọ́, tó jẹ́ wípé wàá create more time fún àti dókó lóru than kó create time fún. A ní kò sọ, kò sí tó kọ lọ́hùn nínú gbogbo òṣì tọ́pọ̀lọpọ̀ yìí ń ṣe. O ò bímọ, o ò dókó, ṣùgbọ́n òun ráyè ṣèṣọ́ òru, òun ráyè jí lọ́rù gbàdúrà. Ọlọ́run ò lè gbàdúrà ẹ. Ìṣọ́ okó ló máa ṣọ́, especially tó o bá lówó IVF, tó o rówó surrogacy. Eléyìí lọ́wọ́ láwọn ti ṣe IVF, wọ́n ní kò gbà. Tó dẹ̀ ń wọ́mọ, tó bá ń wọ́mọ, pa ìṣọ́ òru tì kó ṣe máa ṣe ìṣọ́ okó. Tó bá ń wá ọmọ, gba àwẹ̀ àti àdúrà tì for some time. Àdúrà tó máa máa gbàdúrà, "Olúwa, mo fẹ́ sùn" ni. Ìgbà tó máa gbàdúrà ní gbogbo ìgbà tó bá máa máa gbàdúrà tó bá ń wọ́mọ ni tó bá wà lórí oko tí wọ́n ń dù ẹ lọ́wọ́. Bóyá o ti àwọn nǹkan tó máa máa ṣọ́, wàá máa ṣọ́ time ovulation period ẹ, time tó ń ovulate, wàá máa ṣọ́, wàá fúnra rẹ, wàá káràmásìkí àti lọ sí hospital kan bẹ́ẹ̀ wo time tó máa lè score goal, wàá calculate ovulation period ẹ. Àwọn ìṣọ́ tó máa máa ṣọ́ nìyẹn nígbà yẹn, kò ń ṣèṣọ́ òru. Mo ní Ọlọ́run ti ṣiṣẹ́ tiẹ̀ tán. Ọlọ́run ò nídìí yín láti carry on pẹ̀lú iṣẹ́ ẹ̀. Ọlọ́run ò church, Ọlọ́run ò nídìí yín láti sọ pé bóyá kóun má jẹ́ Ọlọ́run àbí kóun jẹ́ Ọlọ́run. Ẹ̀yin ní kẹ́ ẹ gbájúmọ́rọ̀ ìgbésí ayé ara yín. O ò ní excuse wípé òun ṣèṣọ́ òru, o ò lè ṣèṣọ́ okó dẹ̀ ń wọ́mọ. Àfọkùnrin táyé ẹ̀ bá ti bàjẹ́ ló máa dúró tì ẹ́ pé òun ò ní dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. Ó wá ṣèṣọ́ okó gan, tó ọkùnrin bá ti rí pé o ní problem, kò ní, as long as tí òun ṣe òun ló cause problem ẹ̀. Bó bá jẹ́ òun ló cause problem ẹ̀ náà, bórí ẹ̀ ṣe bẹ́ẹ̀ wà nìyẹn, bọ́lọ̀ ń ṣe pé nìyẹn. Ó máa dá ọgbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ ni. Ó máa dá ọgbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ ni. Òun ṣèṣọ́ òru, òdókó, ó dẹ̀ ti 45, ó ti ṣe fibroid. Ṣé ẹ fẹ́ bà yí ọkùnrin yẹn jẹ́ ni? Ṣé kọkùnrin yẹn? And let me tell you, either you like it or not, ẹ̀yin ọkùnrin, ẹ gbọ́ lẹ́ni, a obìnrin ni mí. Obìnrin tí ò bá bí ọmọ, tó wà nílé ọkọ tó ti pẹ́ tí ò lọ́mọ, ìwà wọn máa dáa, torí ìwà tó máa máa fún ẹ, ìwà tí irú ọkùnrin fi ń sound bó ṣe ń sound yìí, ìwà yẹn ló máa máa fún ẹ. Àníbi tí obìnrin míì bó ṣe wà yẹn, ó lè ti mọ̀, wọ́n lè ti sọ fún pé kò lè bímọ, because mi ò rí ẹni tó yẹ pé wọn ò sọ fún ẹ pé ò lè bímọ, wọn ò sọ fún ẹ pé o ní problem. Wàá ti 45, wàá ti ṣe fibroid operation, wàá wá máa gbọ́júmọ́, wàá máa káràmásìkí ìṣọ́ òru àti àwẹ̀ ju okó lọ. Irú obìnrin yẹn, Tó ti ṣe IVF tí ò gba, tẹ́ẹ̀dẹ̀ lè ṣe mọ́, tó lè ṣe surrogacy mọ́, honestly, number one list yẹ òun ní ìṣọ́ okó. Number one list yẹ, number one list yẹ òun ni kò gbájúmọ́ bó ṣe máa calculate ovulation period ẹ. Number one list yẹ òun ni kò gbájúmọ́ bó ṣe máa gbàdúrà tó bá dún ẹ lọ́wọ́, tí wàá máa fi ìyẹn ṣe point of contact pẹ̀lú Ọlọ́run ẹ. Àwẹ̀ àti ìṣòru, torí ẹ máa ń tanra yín ni. Kí ni nǹkan tí Ọlọ́run fẹ́ gbà lọ́wọ́ yín tí ò ní? Ẹ kọ́kọ́ bira yín, kí ni nǹkan tí Ọlọ́run fẹ́ gbà lọ́wọ́ yín tí ò ní? Nínú Ọlọ́run àtàwọn pastors yìí, ta ló selfish jù? Ọlọ́run ò ní sọ fún ẹ wípé kó o fi okó lẹ̀ kó wá máa ṣe ìṣòru. Ọlọ́run ò ní fi sọ fún ẹ pé ní àsìkò ovulation kó má jókòó sábẹ́ ọkọ ẹ, kó dóko dáadáa, kó oyún lè dúró, kí ọlà ayọ̀ lè sọ nínú ẹ, kó wá ní o fẹ́ lọ ṣe end of the year ìṣòro. Àdúrà ẹ ò lè gbà, torí nǹkan tó yẹ kí ìwọ gọgọ ṣe kádùúrà ẹ gbà, ìwọ go ò ṣe é, ò ṣe é. Kí lọ́lọ́run nídìí lọ́wọ́ yín? Kò nídìí yín láti exist. Before yín ó ti exist, bẹ́ẹ̀ bá sí máa tún ṣe exist. Kò nídìí kankan lọ́wọ́ yín. Ẹ lè sin Ọlọ́run, ẹ tọ́ lọ́run sìn. Ìmí àní "I glorify your name." Oh, tọ́ lọ́run glorify name ẹ̀. I'm telling you, "I glorify your own." Oh, pọ̀rípọ̀rí bàbá ńlá kú bàbá yóò tọ́ lọ́run glorify name ẹ̀, torí Ọlọ́run ti ṣe ara ẹ̀ lógo. Ó ti ṣe ara ẹ̀ lógo. Ọlọ́run ti ṣe ara ẹ̀ lógo. Bàbá tiẹ̀ rí gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ tó dá láyé ti ṣe ara ẹ̀ lógo. Ó àti mọ̀ pé ògo ni. Ìwọ ni kó gbájúmọ́ ìgbésí ayé ẹ, kó wá ní kọ́lọ́hún wọ̀ òdókó, òun gbàwẹ̀, wọ́n á pè é lóru. Ìwọ rèé, ó ṣẹ̀ṣẹ̀ operation fibroid, ó ti age ò sí on your side. Mo ti sọ fún ọkùnrin yẹn, àyíbá mọ̀, ìwọ tó bá tún find ara ẹ nínú situation yẹn, lọ wọ́rọ̀ kan kó fi ṣàdá, lọ máa bímọ. Bọ́lọ̀ ṣe gba kọ tiẹ̀ nìyẹn. Lọ wá ọ̀rọ̀ kọ̀ kó fi ṣàdá, because oh, nǹkan ó lè jẹ́ nǹkan tó kọ nìyẹn. Number one, ẹ má tọra yín, age ò sí on our side. Gbogbo àwọn tó máa ní ẹ kìíní kan miracle, ọ̀pọ̀lọpọ̀ wọn IVF náà ṣe o. Science ò kí ń parọ́ o. Àwọn ẹ̀tọ́ tẹ̀ ń ṣe yẹn, ayé Sarah àti ayé Anna, ayé yẹn ti kọjá o. Ìtàn la gbọ́, àárí wọn o. Ayé ó gbé ó fún Anna lọ́mọ lọ́jọ́ ògbó, ayé yẹn ti kọjá. Ìtàn la gbọ́, àárí wọn. Àkọọ́lẹ̀ la gbọ́, àrọ́bá la gbọ́, àárí wọn o. Ayé Sarah àti Anna ní Ṣílò, àárí wọn o. Ayé tá a wà yìí, ayé tó ríra ẹni, ayé tí science sọ pé from 35 ni fertility obìnrin ti ń decline. No, from almost 30 to 32 ni fertility obìnrin ti ń decline. Ayé tí doctor máa sọ fún ẹ, gynecologist máa sọ fún ẹ pé once tó bá ti ṣe fibroid operation, tó ti dúró díẹ̀, tó ti ara ẹ ti jiná, kó o tètè shoot gun, kó o tètè dóko, kóyún lè dúró sí ẹ lára. Kì í ṣe ayé olómi ìyèrè, ayé anointing oil. Anointing oil ò fún ẹ lóyún. Ẹ yé tanra yín. O máa ń láti dóko, o máa ń láti calculate time ovulation period ẹ láti kẹ́ra ẹ lẹ́ẹ̀dóko. Time ìṣòru, nígbà tí okó ọkọ ẹ le tó lè da àtọ̀ gidi, wàá kẹ́ra ẹ sílẹ̀, wàá yọ̀dí bọ́bọ́ sẹ́yìn, wàá fún un ní position. Tó bá dú ẹ tán gan, wàá jókòó síbẹ̀, ò ní tètè dìde. Bóyá ẹ̀dá wọ́ọ̀rì ẹ, kí sperm yẹn kó lè swim dáadáa lára ẹ, ò ní tètè dìde. Ayé yẹn la wà yìí, ayé yẹn la wà yìí. Ẹ má tanra yín. Ẹ̀ẹ̀tọ́ Ọlọ́run yìn sẹ́. Ọlọ́run ti ṣe ara ẹ̀ lógo. Ayé tiyín ni kẹ́ ẹ gbájúmọ́. Ìwọ tó jẹ́ àgàn, kó má bàa pasán láyé, kó má bàa di ejò tó kọjá lórí èkíní kan tó ó bímọ kò kan lọ́hùn, ó bímọ kò ní kó má jọ lọ́hùn mọ́. Èwo wá ní tiẹ̀ láti má gbájúmọ́ ayé ẹ? Láti torí ara nǹkan tó lòun rán wa wá sáyé ni pé ká máa bí sí, ká máa rẹ̀ sí. Kò lóun rán wa wá sáyé pé kó wá ṣọ̀hún, kó fi ìgbésí ayé tiẹ̀ kọ́ òun lọ́rùn. Ọ̀nà àti bísí àti rẹ̀ sí, ó ti dààmú ẹ lára, ó ti fún ẹ lóbò, ó fún ẹ lóbò, ó fún ẹ ní nǹkan oṣù, ó fún ẹ ní time ovulation. Ọ̀nà àti bísí, ọ̀nà àti rẹ̀ sí ni. So kò sí tó kọ́ bó bá ṣe gbèsè ayé ẹ. Ọlọ́run gan máa wà happy tó o bá ṣe nǹkan tó yẹ kó ṣe, tó wá ṣẹ̀ṣẹ̀ wá lọ fọpẹ́ fún pé, "Ọlọ́run, mo dúpẹ́." Á mọ̀ pé ọpọlọ tó fún ẹ kò ń ṣe ọpọlọ ajá. Ó lu ọpọlọ yẹn bó ṣe yẹ kó lò ó. Kò sí tó kọ lọ́hùn bó bá yàgàn, kò kọ lọ́hùn. Bọ́mọ ẹ, bí ọ̀tá ọmọ ẹ bá kú, kò yí nípò padà.
Ìwọ ni kó gbájúmọ́ ọmọ ẹ, kó so kíní kọ́mọ ẹ má rìn sáyé. Ìwọ ni kó kàkà takara àtàkóró wọnú àdó ẹ, kó try láti mọ́ ọmọ inú ẹ̀ wọ́. Kò kọ́ lóhun, kò di lọ́wọ́ pé kó má jẹ́ Ọlọ́run mọ́. Kò di lọ́wọ́ pé kó má jẹ́ Ọlọ́run mọ́. Respect ẹ, respect Ọlọ́run tọrọ lọ́wọ́ wa. Nǹkan tó tọrọ lọ́wọ́ wa ni pé má ṣe bí, má ṣe kà, má bà tọmọ làkejì jẹ́, kó o dẹ̀ dúpẹ́ fún gbogbo. I glorify your name. Ìpọ̀nrí ìyálàyà anybody ò tó láti glorify name Ọlọ́run. Ó ti wà glorify kó tó délé ayé, bó dẹ̀ ṣe máa rí láyé láyé nìyẹn. Kí I kíní kan, I exalt you. Ó lè exalt orúkọ Ọlọ́run. Orúkọ ẹ ti wà exalted láti bẹ̀rẹ̀ títí dópin, títí ìyá àwọn ìyálà ìyá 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 ẹ máa fi tọ́ ti lọ, àti tí wọ́n máa fi kọ bàbá ńlá kú bá ba ẹnìkan ò lè glorify Ọlọ́run. So àwọn nǹkan míì táwọn èèyàn máa ń sọ jáde tí wọn ò mọ meaning ẹ̀ spiritually. A ní owó kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ńbo ló ń wọ kẹ̀ǹbẹ̀ lọ? Ṣọlọ́run wá jẹ́ èèyàn tó múra ìjà ni débi tó máa wọ kẹ̀ǹbẹ̀? Ṣé kẹ̀ǹbẹ̀ tó láti wọlé bí ìjà? Abetí kára bí ajere. Ẹ máa nǹkan tọ́lọ́run dá, ẹ tún máa fi wé, ẹ máa fi etí Ọlọ́run wé ajere tí ó jẹ́ pé òun ló ṣẹ̀dá gbogbo nǹkan, because you don't even understand bí Ọlọ́run ṣe big tó. Ẹ understand ẹ lẹ máa wá fi ìgbésí ayé tiyín lẹ̀ tó yẹ kẹ́ ẹ gbájúmọ́, ẹ filẹ̀, ẹ lè lọ ṣèṣọ́ òru. Ìṣọ́ òru yẹn, ṣé ó ní kọ́lọ́run máa sùn? Àbí ìṣọ́ òru tí wọ́n lọ ṣe yẹn, òun ni ò ní jẹ́ kọ́lọ́run jẹun? Ẹ máa ń tanra yín ṣá. Tó ìwọ ọkùnrin tó bá ti find time ara ẹ nírú bẹ́ẹ̀ yẹn, tí obìnrin yẹn bá ti jọ pé òun lọ gbájúmọ́ ṣòru, òun lọ gbàwẹ̀, òun lọ ṣe kíní kan kò rókódó, lọ tẹ́rù ara ẹ̀ pa, lọ gbé àwọn ọmọ tó rí wọn pé tí wọn kì í lọ ṣòru, lọ gbé àwọn ọmọ tó rí wọn pé tí wọn kì í lọ sí tajud, láwọn ọmọ tó ń ṣe ọlọ́yin moderation, tí wọ́n káràmásìkí ọkọ, tó káràmásìkí okó, àwọn ọmọ tí ò ní jẹ́ kí okó ru ẹ́, àwọn ọmọ tí ò ní jẹ́ kẹ́pọ̀n ru ẹ́. Lọ wọ camp àwọn ọmọ yẹn bíjọ́ 3, o lè má lọ lé, jẹ́ kó lọ máa ṣèṣọ́ òru tó wálé ayé wá ṣe, torí kò kan lọ́hùn, ó lọ ṣèṣì ni. Kò kan lọ́hùn, ó lọ ṣe òṣì, òṣì orí burúkú ló lọ ṣe. So nǹkan tí mo sọ fún bọ̀bọ̀ yìí, ó máa lọ bímọ síta, wàá lọ wọ́rọ̀ kọ̀ fi ṣàdá. You are 37 o, ẹni tó dẹ̀ ní sílé 45 ni, ó ti ní minus one, because nígbà mi fibroid téèyàn bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, wàhálà ni. Tí especially àwọn èèyàn míì máa ń fẹ́ láti bímọ ọkọ tó ṣe é. Àwọn tó bá dẹ̀ sì kéré tí wọ́n ṣe, wọ́n máa sọ fún ẹ pé kò tètè lọ lóyún. Ó dẹ̀ wá kára sí number one at 45. Ẹ má tọra yín, ẹ má tọra yín. Kò sí miracle olive oil. Gbogbo ìtẹ́ ìrí tẹ́ ń ṣe yẹn, IVF ni, IVF ni. Mi ò sọ pé one off ò sí o. One off yẹn gan, ẹ̀mí onítọ̀hún gan á fẹ́ bọ́. Kámbèlèté tó bá kó 100 sílẹ̀ pé òun lóyún at 45, 88 ẹ̀ 88 nínú wọn IVF náà ṣe. Ó máa lọ wọ́rọ̀ kọ̀. Gbogbo ọkùnrin tó bá ń go through eléyìí, lọ wọ́rọ̀ kọ̀ fi ṣàdá, lọ dàbí ọgbọ́n síbì kan, níbi tó jẹ́ wípé bóyá níbi tó jẹ́ pé ńgbà tí ìyàwó gan bá máa mọ̀, àwọn ọmọ ti dàgbà, kò sí nǹkan tó lè ṣe sí mọ́. Tó bá lè dúró, kó dúró. Tí ò bá dẹ̀ fẹ́ dúró, well, say the surface to your tent, O Israel. Ẹ má tanra yín. Kò sí nǹkan tó kọ náà nínú gbogbo most of òṣì táwọn èèyàn máa ń ṣe. Ẹ fọfọ lọ́hùn, wọn máa fọlọ́hùn kojú. Kí ló kọ lọ́hùn pé ó lọ ṣèṣọ́ òru òfokólẹ̀? Kí ló kọ lọ́hùn pé ó lọ ṣèṣọ́ òru, ọmọ ọ̀dọ̀ ẹ wà lé pẹ̀lú ọmú tó dúró re àti fùrọ̀ tó dúró re? Àwa máa ńgbà tó lọ ṣèṣọ́ òru, daddy àwa pé kó lọ bomi wá, á lọ bomi fún daddy nínú yàrá. Daddy àwa ni wá, Àràṣídá, súnmọ́ bí a sì mọ daddy. Ràṣídá, ṣe mọ̀ pé mo máa tọ́jú ẹ̀ wá, kíní kan kíní kan. Ọmọ táwọn family ẹ̀ ò dẹ̀ rírú ẹ̀ rí. Wà wá ní pé oko daddy wá lè sí Ràṣídá. Wà wá ní Ràṣídá ṣe gbára lẹ̀, kò ní dáa fún ẹ. Bí Ràṣídá ò gbára lẹ̀ gan, ikú ló máa pa. Kò ní gbára kí nílẹ̀. Ìwọ nìkan náà ṣe enjoyment yẹn fún. Ṣebí wọ́n lọ sí ṣòru nígbà tó kó daddy ń lé lóru, kò wá ní Faràṣídá ọlọ́mú àti fùrọ̀ mọ́ra. Wà wá ní ikú wo ló fẹ́ pa?
Èpè wo ló fẹ́ ṣe? Kò sépè tíyàwó yẹn lè ṣe tó lè ran Ràṣídà, tó lè ran ọkọ ẹ̀. Ó jẹ́ pasẹ́ mi ni, ó jẹ́ kún ẹni, oúnjẹ àjẹmọ́nú ni, awé obì kan àjẹdọ́yọ̀ ni. Bó o bá fi Ràṣídà ọlọ́mú lẹ̀ sílé àtònífùrọ̀ tó dúró re, bí àwọn dádì bá ní kó lọ bomi wá lóru nígbà tí wo kó o máa pe iná wòlíì Èlíjà, kó pe iná, kó o pe iná ju ti wòlíì Èlíjà lọ, kó ní tó kú ẹ bá lè kí òbò yẹn má lanu, ó máa lanu, wá farabalẹ̀ do lórí bẹ́ẹ̀dì ẹ̀. Wọ́n á fi ara balẹ̀ dó Ràṣídà lórí bẹ́ẹ̀dì ẹ̀ kó tó dé láàárọ̀. Bá tọ̀ bá dà, bí spam bá kán sórí bẹ́ẹ̀dì, wọ́n á ti change sheet kó tó dé. Wọ́n á ti change sheet, wọ́n á change bed sheet, bed spread kó tó dé. Wọ́n á bí Ràṣídà ṣe do lóko ẹ̀ nìyẹn. Ojoojúmọ́ dẹ̀ náà dẹ̀ máa gbà sí fún Ràṣídà ọlọ́mú nínú ilé. Kí ló ń sọ yìí? Ọmú la sọ. Àdúrà tẹ lọ gbà tí ò lè ní kókó ọkọ má lè nulẹ̀, àdúrà tẹ lọ gbà tí ò lè ní tó kó ọkọ yín bá lè mọ́ ọmọ ọ̀dọ̀, kí ẹnu òbò ọmọ ọ̀dọ̀ kó má dàlẹ̀, tó jẹ́ pé nígbà yẹn gan náà máa ráyè tú pẹpẹrẹpẹrẹ, náà máa túká, náà máa fọ́ká sórí bẹ́ẹ̀dì, wọ́n máa kó ẹsẹ̀ yẹn torí wá ní wèrè ti lọ sí church. Bí church lẹ lọ, Ọlọ́run ò ṣe dínà òbò Ràṣídà kó má lanu. Ọlọ́run ò ṣe arrest okó ọkọ ẹ tó filẹ̀ kó tó lọ sí church kó má le. Ẹ̀yin tẹ́ ń risk nǹkan burúkú, ẹ̀yin tẹ́ ń tọra yín tí ò sí nǹkan tó kọ lọ́hùn. Ràṣídà, gba ọkọ ẹ neat. A bá rí ọmọ ọ̀dọ̀ tó ń ṣiṣẹ́ lábẹ́ ọ̀gá tí ò serious pẹ̀lú ọkọ ẹ̀, ṣáà máa lọ wá àwọn bra tó ṣe é pọ́n ọmú sókè dáadáa. Lọ máa wá àwọn bra, kó wá àwọn pátá tó máa ń pín fùrọ̀ sí méjì lẹ́yìn tẹ́pẹ́ tó bá nígbà tí madam bá ti lọ sí church, ìgbà yẹn ni kó o fa pátá síbi àárín òbò báyìí, kó pín awẹ́ òbò ẹ sí méjì. Yes, mọ́mì tí daddy bá ti ní kó lọ bomi wá, ṣáà rọra ró ìró yẹn, kó rọra. Tó bá ti like daddy owó wà lọ́wọ́ ẹ̀, tí màá dẹ̀ rí pé madam oní church ni, ṣáà rọra ró ìró yẹn, kó dẹ́ǹgẹ̀ báyìí, bó bá ti bomi kó tú lójijì. Wọn bí daddy rè kẹ́ bá lè mọ̀ pé Ọlọ́run ò ràn yín. Tọ́lọ́run bá ràn yín, ṣe bí wọ́n sọ níjọ́ náà lọ́hùn wípé Médrákì, Ṣédrákì àti Àbẹ́ngínígò, wọ́n fi wọ́n sínú iná léru, wọ́n ní wọ́n rí ẹnì kẹrin nínú iná. Wọ́n a gbọ́ ni o, a ò rí o, àlẹ́jì ni a rí. Wọ́n ní wọ́n ò jóná. Ọlọ́run tó ṣe yẹn, ṣó ti padà lẹ́yìn yín tẹ́ ẹ máa fi ọkọ lẹ̀ lọ sí church tí ò lè arrest okó ọkọ yín kó má lè sí Ràṣídà nulẹ̀ ẹ? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé, ọkùnrin ń dún ọmọ ọ̀dọ̀, ọkùnrin ń dún àbúrò, ẹ̀yin obìnrin lẹ́ ń fà á, ẹ̀yin lẹ́ ń tempt ọkùnrin, ẹ̀yin lẹ́ ń kọ̀sẹ̀. Ó ti bẹ́ẹ̀ mi gan wírí, ẹ̀yin lẹ́ ń kọ̀sẹ̀, ẹ̀yin lẹ́ ń fà á. Ẹ lọ sí church, ẹ fọmọ ọ̀dọ̀ ọlọ́múlẹ̀, ẹ fọ̀rọ̀ ẹ̀yin ọlọ́múlẹ̀. Kò sí ọkùnrin àfọkùnrin táyé ẹ bá ti bàjẹ́ ló máa rí ọmú tó kó ẹ̀ ò ní le, tó máa rí fùrọ̀ fùrọ̀ lápé á rí fùrọ̀ àjàjà kó wá jẹ́ àwọn fùrọ̀ tó lé kàǹkà bíi fùrọ̀ Wùnmí, okó ẹ̀ ò ní le. Báwo lokó ẹ̀ ò ṣe ní le? Àwọn fùrọ̀ kan wà tẹ́ pé tó kó ọkùnrin yẹn ò bá le, ó yẹ kó pe màmá ẹ̀ pé ayé òun ti bàjẹ́, pé something is wrong with me, mom. Àwọn fùrọ̀ kan wà, kódà kó jẹ́ pé wọ́n lọ mú ìyàwó ẹ̀ wá láti inú moon, kó jẹ́ pé màlẹ́kà ọ̀run ló fa ìyàwó ẹ̀ lé ẹ lọ́wọ́. Àwọn fùrọ̀ àtọmú kan wà tó bá wà ní sàkání ẹ tí okó ẹ̀ ò bá le, ó yẹ kó lọ pe bàbá pé kí ló ń ṣẹlẹ̀, ayé òun, ayé ẹ̀ ti ń bàjẹ́. Okó ẹ̀ ò ṣe ní le. Àwọn fùrọ̀ kan wà tó bá rí tó ìyàwó ẹ̀ bá dúró, tí fùrọ̀ yẹn bá kọjá, ìwọ gan máa mọ̀ pé kò ń ṣe ìyàwó ẹ̀ ló ń lè kú ẹ, pé fùrọ̀ yìí ni. Ìwọ gan máa mọ̀ pé ọmú yìí ló ń lè kú ẹ. Ìwọ gan máa mọ̀, ìwọ gan máa mọ̀, ìwọ gan máa mọ̀. Ṣe má jẹ́ ká tọra wa, má tọra ẹ, má gọra ẹ. Tí màdámù ilé bá ti lọ sí church tí ò fún ẹ lóbòdó tó káràmásìkí ìṣọ́ òru àti Sunday service, ṣáà bá mi wọ́ Ràṣídà ọlọ́mú mọ́ra. Bó jẹ́ Ràṣídà ọmọ ọ̀dọ̀ ẹni, wọ́ mọ́ra, kò sí tí fi ń ṣèyàn. Bó jẹ́ ọ̀rẹ́ ẹni, bó bá gbé súnmọ́ ẹ, wọ́ mọ́ra, kò sí tí fi ń ṣèyàn. Yes, jẹ́ kó lọ pe Ọlọ́run lẹ́jọ́. Ń bọ́ Ọlọ́run ló ń lọ sí church ẹ̀, kó lọ fèsì Ọlọ́run pé Ọlọ́run, kí ló dé? Mo dẹ̀ wọ́n ni mo wá sìn. Ìgbà yẹn ló máa mọ̀ pé kò rán ẹ níṣẹ́ ò tó sìn. Kọ́kọ́ gbájúmọ́ ìgbésí ayé ẹ̀ náà kó o tó lọ sin Ọlọ́run.
Kọ́kọ́ ṣèṣọ́ okó náà, ṣèṣọ́ ẹpọ̀n náà, ṣèṣọ́ abẹ́ náà kó o tó lọ ṣèṣọ́ òru. In your life, mo sọ àwà, ìwọ ni kò jọ priority, torí pé Ọlọ́run ti parí iṣẹ́ ẹ̀, torí Ọlọ́run ti ó ti ṣe rẹ̀ lógo from the ògo mélòó ló fẹ́ fún tó fẹ́ jẹ́ tó fẹ́ reduce ògo ẹ̀? Ògo mélòó ló fẹ́ fún tó fẹ́ mú kúrò nínú ògo àbí tó fẹ́ add mọ́ ògo ẹ̀? Ìwọ ni kó wá ògo ara ẹ̀ náà, kó wá lọ fi ọpẹ́ fọlọ́dùmarè. Kọ́kọ́ wá ògo ara ẹ̀ náà, put yourself ní priority, kó wá lọ fi ọpẹ́ fún Olódùmarè, torí kò rán iṣẹ́ òun lẹlòmíì máa poverty. Ẹ rí àwọn tí wọ́n ń lọ church yẹn nígbà míì, wọ́n á máa rùn báyìí, ìbẹ́ á wà lẹ́nu wọn. Ẹ kàn ń dójú tọ Ọlọ́run ni, torí ìgbà tó yẹ kẹ́ gbájúmọ́rọ̀ ara yín, ẹ gbájúmọ́rọ̀ ara yín, ẹ ń dójú tọ Ọlọ́run. Kò rán yín iṣẹ́. Tó bá rán yín iṣẹ́ ni, ẹ̀yin tẹ́ ló ń sùn sí church, tẹ́ ń ṣe ṣòro, ẹ̀yin ló yẹ kẹ́ lówó jù láyé bọ́. Ẹ̀yin ní poverty ìbáyé yín jẹ́ jù, ẹ̀yin láṣọ yín ń pọ́n jù. Lẹ máa fi mọ̀ pé Ọlọ́run ti ṣe ara ẹ̀ lógo, kò need anybody láti ṣe ẹ́ lógo. Time tó yẹ kó lò fúnra rẹ̀, tó bá lọ lò fọ́lọ́run, á wù ẹ́ pátáyé ẹ̀ máa fi bàjẹ́ ni. Ẹ̀yin ọkùnrin lé, bẹ́ẹ̀ bá rí Ràṣídá bọ́kọ, bíyàwó yín bá wà ní ìṣòro tí Ràṣídá wà nílé, bó bá lọ́mú re tó ní fùrọ̀ re, ẹ lò sẹ́jẹ̀, kò sí tó fi ń ṣèyàn. Sabarikolo.com. Ẹ jọ, ẹ lọ bá mi wo Iyì Wúrà lórí Yínká TNT YouTube channel. Ẹ dẹ̀ bá mi download Adùn Adùn, fídíò ẹ̀ ń bọ̀, à ń pò pọ̀ lọ́wọ́. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Iṣẹ́ ti yá. Baálé mi gan ti pè mí. Iṣẹ́ ti yá, ó dàbọ̀.